Guys, mo láyọ̀ láti ṣe àfihàn. Yeah, we welcome her.
Kì í ṣe pé mi ò fẹ́ ṣẹ́ ṣe ju iṣẹ́ ọ̀kadà lọ, kó yọ.
Ilé èló ni?
₦20.
Ẹ jẹ́ ká san ₦15.
Ó tutù bẹ̀rẹ̀. Tó lọ máa lọ báyìí tó jọ arábìnrin jọ.
Sórí ọmọ mi, ogún ẹ ti tán láti jẹta.
Wá ṣe ìlú ogun ẹ̀fún ṣá.
Ṣé mo sọ fún yín pé ogun òun ti tán láti jẹta?
Ọ̀rọ̀ síbi kò yá pa mí ni kí mi fáfẹ́fẹ́ kọ̀ kò bá gbóhùn afẹ́fẹ́ kọ̀ọ̀kọ̀ afẹ́fẹ́ la tẹnu rẹ nífẹ̀ẹ́ sínú táyà rẹ.
Inú gbogbo yín máa bù ú.
Bẹ́ẹ̀ ni, àsìkò tó mọ mi ti wà lọ́sítù bẹ́ẹ̀ yẹn, mélòó nu yín ló wá béèrè àlàáfíà ẹ̀?
Ẹ mọ̀ bínú bò lálàáfíà.
Orí yín ni ò fapò.
Ṣé òde ni wáṣẹ́ kún iṣẹ́ ọ̀kadà tó ń ṣe yìí?
Mo ń ṣiṣẹ́.
Iṣẹ́ wo ló ń ṣe?
Adìẹ ńlá gùn.
Honestly, mi láì bẹ́ẹ̀ ṣe ń bá mi ṣe business. Owó ọ̀kadà tẹ máa deliver fún mi tó bá yá sí kò kí n pé at the end of the day ẹ máa sọ pé ẹ náwó lórí ọmọ.
Wọ́n ní tó bá yá yín, ẹ gbé ọmọ yín lọ sí hospital.
Ọkùnrin táyé ẹ̀ ti bàjẹ́ ló máa gbọ́wọ́ ẹ̀ sókè ló máa fi nà ìyàwó ilé ẹ̀.
Ẹ káàbọ̀.
Àgbàdo bẹ̀yẹn gan.
Ìgbádùn kẹ̀, ṣé màmú fẹ́ lọ ṣe ń bẹ̀?
Bó ní ṣe wà? Ọ̀dọ̀ ìyá rẹ̀ ló ti ń bọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Tálẹ̀ bẹ̀rẹ̀.
Sọ fún pé mi ò sí lọ́fíìsì.
Èmi ń ro nǹkan kan o. Mò ń rò pé bí a kì í lọ bá mọ́ mi.
Jẹ́ ká ṣe kọ́kọ́ làgbọ́n náà.
Ẹ jẹ́ ká máa gbé lọ sọ́sọ́.
Wá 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 jẹ́ ká ṣe kọ́kọ́ làgbọ́n náà.
Mo dáhùn. Ara mi jẹ́. Ẹ jẹ́ mi lọ́wọ́. Mo dáhùn. Ẹ bá mi o. Ara mi jẹ́, ara mi jẹ́. Ẹ jọ tó lọ lọ́wọ́ sí báyìí fún mi.
Àbàṣẹ wa tẹ́ o.
So money is life.
No, Aramide, money is not life.